Àǹtí Ṣeun, mo gbọ́kàn kúrò lọ́rọ̀ Wàsíù, mo wá fèsì ọ̀rọ̀ ilé ayé mi. Mo padà sí ṣọ́ọ̀bù mi, mo kó aṣọ mi lọ sí yàrá bọ̀dá mi padà, nítorí wípé ọjọ́ tí mo pe Wàsíù, tí mo tún ní kí n máa bẹ̀, ó bá sọ pé ìyàwó àáfàá, ọpọlọ mi ò tí ì ṣíná o. Mo wò pé àbórí mi nígbà tí mo wọ̀dọ̀ àrò àáfàá ni àbí kíní ni. Àǹtí Ṣeun, mo gbọ́kàn kúrò ń bẹ̀, mo dá sunkún mi, nítorí pé bẹ́ẹ̀ nìkan bá torí ọkùnrin kan kú, ẹgbẹẹgbẹ̀rún ọkùnrin ní ó kọjá lórí sàárì ẹ̀. Ẹ̀hẹ́n. Mo wá lọ sínú ọ̀dọ̀ bọ̀dá mi, mo bẹ̀ wọ́n, mo ní kí wọ́n má bínú. Wọ́n lẹ́ni tó mi lọ sọ́dọ̀ babaláwo kí n sọ fáwọn. Mo ní kí wọ́n má worry, pọ́rọ̀ máa tó sọ. Mo ṣáà wọlé, ibẹ̀ ni mo wà, mi ò sùn ọ̀dọ̀ Bólúwa ti fẹ́ mọ́, torí ijọ́ tí Wàsíù pé ìyàrá ẹ̀ ni mo wà. Ó jẹ́ kó yé mi pé Wàsíù tọ̀dọ̀ mi kọ́, Wàsíù kan ni. Ó bẹ̀rẹ̀ sí sọ sórí burúkú kan fún mi. Ah, àbí ṣé gbogbo àwọn Wàsíù ló máa ń ní kinní kan lábẹ́ ni? Wàsíù náà tó bá ń dùn òun báyìí, kinní kan. So ara mi, ọkàn mi ò ṣí. Mo tún wò pé ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ Wàsíù ló ń fẹ́. Ṣé wàá fẹ́? Lẹ́yìn ìgbà yẹn, ọ̀bọ̀dábè ìyẹn boyfriend tiẹ̀, wọ́n pè mí, wọ́n explain kankan fún mi wípé but a máa mú báyìí. Mo ní ẹ̀ẹ́n, èmi náà ti one plus one plus one plus one plus one minus one minus one, mo tún rò papọ̀, mo wá dákẹ́. But ṣọ́ọ̀bù mi ló ń lò, hairdresser lèmi, tailor lòun, ṣọ́ọ̀bù mi ló sì ń lò. Ìgbà tá a jà, ó sì máa wá ṣọ́ọ̀bù mi, àjọ máa ń sọ̀rọ̀. Tí n bá dáná ó máa jẹ, bó bá dáná mo máa jẹ ní ṣọ́ọ̀bù. Tó bá dé báyìí, mo wọ yàrá mi lọ nìyẹn. Mo wá ń change díẹ̀ díẹ̀ sí i. Lẹ́yìn ìgbà yẹn, bọ̀dá yẹn, mi mọ bí wọ́n ṣe ṣe, wọ́n sì sí fóònù ẹ̀, torí kò fẹ́ wọn mọ́, kò ṣàṣe, kò sọ pé òun ò fẹ́ wọn mọ́, kò jẹ́ lọ síbẹ̀ mọ́. Wọ́n ṣà seize fóònù ẹ̀ pé fóònù ọwọ́ èmi ni mo rà fún ẹ. Wọ́n seize fóònù ẹ̀. Ìgbà tó seize fóònù ẹ̀, bó ṣe pè mí nìyẹn. Ah, àǹtí Ṣeun, gbogbo nǹkan tí mo rí bẹ́ẹ̀, òtútù mú mi tí mo fi wọlé ni. Òtútù ṣe kíni, ó mú mi tí mo fi wọlé ni. Nígbà tí mo wọlé, mo fẹ́ sùn, mi ò rọrùn sùn. Ilẹ̀ tí wàá ṣú. Mo lọ sí ẹnu ọ̀nà Bólúwa ti fẹ́. Mo kànlẹ̀kùn ẹnu ọ̀nà ẹ̀, ó ti sùn. Bọ̀dá ẹ̀ ò sí nílé. Bọ̀dá ò sábà gbélé. Ah! Kí ni mo lè ṣe? Mo tún padà, mo tún lọ bẹ̀. Nígbà tó yá, àǹtí Ṣeun, nígbà tí ilẹ̀ mọ́ tí mo gbọ́ ìrun báyìí, Allahu Akbar, mo sáré lọ síbẹ̀, mo kànlẹ̀kùn, ó ṣílẹ̀kùn, mo wọlé. Ah! Mo ní Bólúwa ti fẹ́, kò fowó ra lá, Ọlọ́run mọ̀ máa dáa fún ẹ o. Mo ní ìwọ, ìwọ, ah, ìwọ. Epo mi máa bí, ata mi máa bí, ẹyọ mi máa bí ẹ. Ìwọ ló ṣe báyìí fún mi. Kò máa sí yàn mọ́ o. Kò máa sí gbọ́dá mọ́ o. Ló bá ní, kí ló ń ṣe? Mo ní kí ló ṣe? Fóònù ẹ, mo ti rí everything. Bó ṣe ń pe Wàsíù, ìwọ ló mú lọ sọ́dọ̀ àáfà, mi ì máa fà rí. Ìwọ ló sọ fún Wàsíù, ìwọ ló ṣe gbá kan. Ah, Bólúwa ti fẹ́, Ọlọ́run á dẹ̀ bí ẹ léèrè. Ẹ̀dẹ̀ mi máa bí ẹ léèrè. Mo ṣe bínú kúrò nínú yàrá yẹn, mo ṣe palẹ̀kùn dé nìyẹn. Àǹtí Ṣeun, mo wà nínú ilé mi. Ọkàn mi ò tí rọ̀ náà. Mo ṣe pé ẹ̀gbọ́n mi nìyẹn. Mo bá explain gbogbo ọ̀rọ̀ yìí fún ẹ̀gbọ́n mi pé Bólúwa ti fẹ́ ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí. Àǹtí Ṣeun, ẹ̀gbọ́n mi ní Bólúwa ti fẹ́. Mo ní ẹ. Ẹ̀gbọ́n mi ní kí n má bínú. Mo expect pé kí wọ́n bínú. At least kó tiẹ̀ bínú kó pé ẹ̀gbọ́n wa kẹta. Wọ́n ò bínú. Wọ́n kàn ní Bólúwa ti fẹ́. Má bínú. Má bínú. Àṣé Bólúwa ti fẹ́ àti bọ̀dá mi ń bára wọn lájọṣepọ̀. Àǹtí Ṣeun, èmi tí ń dá ṣe nǹkan mi. Machine ẹ̀mí ìdè bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀bù, òun náà ò dé ṣọ́ọ̀bù. Mo ń tajà mi lọ, wọ́n ń béèrè ẹ̀, àló wà nílé because ta mo fẹ́ rojọ́ fún pé Bólúwa ti fẹ́ o, òun lọ sọ́dọ̀ wọ àáfà o, àáfà bá mi lájọṣepọ̀, ta mo fẹ́ rojọ́ gbogbo yẹn fún? Ta ni mo fẹ́ rò fún?
Tí wọ́n sọ pé ṣé dìdìrín ní ẹni ìwọ believe èèyàn, ó ṣe ń gbá èèyàn gbọ́ the time tó wà yẹn. Mo bá dákẹ́ gbogbo ẹ̀, mo bá ń wò ó tèmi, ohun tọ́lọ́run ó ṣe nu ayé mi. Lẹ́yìn oṣù kan, ẹ̀gbọ́n mi pè mí, wọ́n náà fẹ́ kí n dáríjì Bólúwatifẹ́. Mo ní, "À, mi ò kò ṣe mí, kí ló ṣẹlẹ̀? Mi ti dáríjì tẹ́lẹ̀." Ó ní rárá bẹ́ẹ̀ kọ́, kájọ máa ṣe bá ṣe ń sọ̀rọ̀ tẹ́tẹ́lẹ̀, pé kí n má bínú, kí n jọ. Wọ́n ṣáà bẹ̀ mí pé Wàsíù yẹn ni èèyàn burúkú kìnìún kan. Wọ́n ṣáà sọ̀rọ̀, wọ́n ṣáà sọ̀rọ̀. Mo sọ pé kò tiẹ̀ yé òun gbogbo nǹkan tóun ṣe, kò tiẹ̀ ṣe kinní kan. Ọlá pé bọ̀dá mi ló ń sọ jáde látẹnu wọn pé kò yé. Wọ́n bá di gbogbo ẹrù lórí Wàsíù pé Wàsíù fi nǹkan bá Bólúwatifẹ́ sọ̀rọ̀ ni ó fi ń bá alájọṣepọ̀. Èmi náà bá gọ̀. Bólúwatifẹ́ bá wá bá mi, ló bá sunkún, ló bá kún, ló bá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí. Bá ní mo dáríjì pé Wàsíù yẹn nǹkan kan ni ò gbọdọ̀ bá ní nǹkan ṣe mọ́, a bá accept. Òun náà ló sọ bẹ́ẹ̀ o, pé nǹkan ni ò gbọdọ̀ bá ní nǹkan papọ̀ mọ́. Mo ní, "À, kí mo tẹ̀lé bá ní papọ̀? Gbogbo àṣírí mi ló ti mọ̀." So irú nǹkan bẹ́ẹ̀ yẹn dangerous. Mo bá accept o. A bá jọ ń lo shop padà. A bá jọ ń sọ̀rọ̀ ẹ̀ padà. Bọ̀dá Bèjẹ́ sọ fún mi pé nǹkan tí mò ń ṣe, mo máa regret ẹ̀. Àǹtí Ṣeun, mo regret ẹ̀. Àmọ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ n gbé yín dé ibẹ̀. Ìgbà tí Bólúwatifẹ́ dé shop padà, tí wọ́n bá dé shop báyìí, kí n tó gbé nǹkan báyìí, ó ti bá mi gbé. Débi pé tí ẹnìkan bá sọ pé "Á" lẹ́yìn mi, Bólúwatifẹ́ máa sọ fún mi. Lẹ́yìn ìgbà yẹn, a dọ̀dọ̀ mummy ẹ̀ tẹ́tẹ́lẹ̀, àmì ìbá dọ̀dọ̀ mummy ẹ̀ rí. A dọ̀dọ̀ mummy ẹ̀, mo rí ọmọ ẹ̀, ah, ọmọ ẹ̀ fine. Ọmọ ẹ̀ obìnrin ó fine, mo ṣáà dì mú, mo rí ọmọ ẹ̀ náà like mi, ó yọ ọmọ mi náà. Jẹ́ kó mi máa gbọ́dọ̀ ẹ̀ now. Ṣé bí bọ̀dá ẹ̀ ò kí wọ́n á gbélé wa lè máa take care ọmọ ẹ̀ dáadáa. Ó ní à, kó wà ní ọ̀dọ̀ mummy òun náà ló máa dà pé ìgbà mí tó wò kí n gbélé yẹn, tó wò kí n sùn, mo ní ìwọ láyé ẹ̀. A jọ ń ṣe bẹ́ẹ̀ yẹn. Bólúwatifẹ́, ó tún dé ibẹ̀, ó tún rí àwọn ẹ̀kú àtijọ́ ẹ̀ bí ọ̀bọ kan ṣe rí mi nílé wọn nìyẹn. Ó wá lóun like mi. Mo lè fẹ́ wá sọ fún mi pé ṣé mo mọ man kan báyìí, kíni kan? Mo ní man, mi ò mọ̀. Ah, ó ṣà júwe bọ̀bọ́ yẹn fún mi. Mo ní ẹ́ẹ̀. Ó ní à, ó sọ pé òun like mi o. Mo ní à, èmi ò mọ̀ o, bí ó ṣe wò mí ráyè kíni kan. Ó ní à, ó ní kí n fún ní chance now. Ó ní ṣé mi trust òun mọ́ ni. Ah, mo ní mo ti gbọ́. Mo ní mo trust ẹ. Àǹtí Ṣeun. A bá bẹ̀rẹ̀ eré àníyàn. Mo ṣáà padà accept bọ̀bọ́ yìí. Bọ̀bọ́ yìí máa wá sọ́dọ̀ wa níjọ́ Sunday. Èmi máa lọ ṣọ́ọ̀bù Sunday. Mo sọ pé òun tailor lòun, òun lè máa lọ, èmi máa lọ ń tèmi. So instead pé èmi náà lọ yẹn, òun náà wá bá mi. Bọ̀bọ́ yẹn máa wá, tó bá ti ṣiṣẹ́ tán báyìí, ó máa gbé wa jáde, ó máa take care mi. Bóyá wọ́n á take care mi débi wípé, ah, ẹ máa rò bóyá bọ̀bọ́ yẹn gangan, gangan, gan. In fact, ó take care mi débi wípé, ọjọ́ kan ni bọ̀bọ́ yẹn á béèrè lọ́wọ́ mi pé kí n sọ past mi fún òun. Ìgbà tí bọ̀bọ́ yẹn àtijọ́ ń wọlé wó jáde o. Ọ̀rọ̀ tí mò ń sọ ti kọjá 6 months o. Àtijọ́ ń ní rapport, àtijọ́ bára wa lájọṣepọ̀ at least bí ẹ̀ẹ̀mejì. Ọ̀rọ̀ tí mò ń sọ ti kọjá 6 months, going to a year. Ló bá ní pé mi ò tiẹ̀ sọ nǹkan fún òun nípa past mi. Mo ní because my past is not necessary ni. Bólúwatifẹ́ yìí náà ló sọ fún mi pé tí èèyàn bá pàdé ọkùnrin, èèyàn kì í rojú ẹ̀yìn. Ẹ, mo bímọ rí, ọmọ yẹn kú nígbà tí ò sọ ọmọ yẹn pé kí n yé rojú ẹ̀yìn kiri. Ah. Bá ní my past. Kí ni past mi ní ṣe láàárín èmi àti ẹ? Ó ní kò necessary ni, àbí? Ó bá ní ṣé mo mọ̀ pé ó yẹ kó mọ àwọn nǹkan kan pa mi? Mo ní ṣé ó yẹ kó mọ nǹkan pa mi? Mo ní mọ nǹkan pa mi bíi ti báwo? Ó ní bóyá mo ti bímọ rí, bóyá èmi àti ọkùnrin kan ti jọ ṣe rí. Mo ní mo sọ pé láyé mi, ọkùnrin méjì ló bá mi lájọṣepọ̀. Ìkan mo fẹ́ dáadáa, ìkan ẹ̀ẹ̀kan péré náà ni. Ló tán. Mo ní so did I even need to? Ìyẹn gan mo kàn sọ́nà fún ẹ náà ni. Did I need to be going pé ẹ báyìí ló ṣe ṣe ẹ, ó ní kí n sùn, ó ní kí n ṣe kíní kan. Ó ní ṣì mọ̀ pé ó yẹ kó ń gbọ́. Mo ní kò need. Torí mi ní past tó yẹ kó gbọ́. Láti ìgbà yẹn, tí n bá pe bọ̀bọ́ yìí, ó lè ní òun busy. Tí n bá chat ẹ̀, ó lè ní "I will talk to you later." Ó bẹ̀rẹ̀ sí ṣe sége, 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 sége. Mo wá lọ bá Bólú. Mo ní Bólú, mo ní mo ti ń rí ọwọ́ ẹ̀.